Nìkan lè sàdẹ́ṣẹ̀ di mímọ́, ó lè mọ́kàn líle rọ̀. Jésù san gbogbo gbèsè tí mo jẹ, ẹ̀ṣẹ̀ tó máa bá wọn wá ló ti fọ́nù kúrò.
A kí wa kú àbọ̀ lẹ́ẹ̀kan sí sí àkókò ní oore ọ̀fẹ́ fún ìyípadà. A dúpẹ́ fún gbogbo àwọn tí wọ́n ń bá wa ṣètò. A dúpẹ́ fún àǹfààní tá a ní láti tún lè wà níbí ní ẹ̀kan sí. A gbàgbọ́ pé dáadáa lẹ́yìn tẹ́ wà nílé náà wà. A fẹ́ bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé a ò ní ìwàásù míì bí ò ṣe ká lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹsẹ̀ kan Bíbélì náà ni wọ́n kà lónìí bákan náà. Ẹsẹ̀ kan Bíbélì òun náà ni ìwé Jòhánù orí 11 ẹsẹ̀ 39. Jòhánù orí 11 ẹsẹ̀ 39. Ó kà báyìí wípé Jésù wípé ẹ gbé òkúta náà kúrò. Mátà arábìnrin ẹni tí ó kú náà sì wí fún un pé, Olúwa, ó ti ń rùn nísinsìnyí nítorí pé ó di ijọ́ mẹ́rin tí ó ti kú. Gbogbo wa la mọ̀ nípa ìtàn Lásárù tí ó jẹ́ ẹ̀gbọ́n fún Mátà àti Mary àti Màríà. Lásárù ṣàìsàn, Jésù gbọ́ nípa rẹ̀ ṣùgbọ́n kò lọ bẹ̀. Ṣùgbọ́n nígbà tí Lásárù kú, Jésù sọ fáwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó ní Lásárù ti kú. Gbogbo wọn ló sì mọ̀ wípé Jésù ó fẹ́ràn Lásárù. Jésù pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wípé ó yá, ẹ jẹ́ ká lọ síbi tí Lásárù wà. Wọ́n rìnrìn àjò pẹ́rẹ́ tí wọ́n nílò láti rìn. Nígbà tí Jésù débẹ̀, ó bá Màríà tí ń ṣe àbúrò Lásárù, bákan náà ni Mátà náà ń bẹ́ńbẹ̀. Mary tiẹ̀, Màríà tiẹ̀ kọ́kọ́ sọ fún un wípé ìbá ṣe pé wọ́n wà ń bí ni, ẹ̀gbọ́n òun ò bá má ti kú. Jésù wípé níbo lẹ fi òkú rẹ̀ sí? N tí mo fẹ́ kó fà jáde níbí ni pé Jésù fẹ́ ṣiṣẹ́ ìyanu nínú ayé Màríà àti Mátà tí ń ṣe àbúrò Lásárù. Ìdí rèé tí Ọlọ́run fi gbà á láàyè kí Lásárù ó kú. Nígbà tí Jésù débẹ̀, ó bi wọ́n léèrè níbo ni ibòji rẹ̀ wà, níbo la sin sí. Wọ́n mú un lọ síbi tá a sin sí. Nígbà tó débi tá a sin sí, ẹ̀gbọ́n tí Jésù wí, ó wípé ẹ gbé òkúta náà kúrò. Kí ni ò bá ṣẹlẹ̀ tí Màríà àti Mátà bá wípé a lè gbé kúrò, a ò ní ṣí òkúta náà? Iṣẹ́ ìyanu Jésù ò bá má wáyé. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n kọ́kọ́ ń ṣàròyé, ó ti tójọ́ mẹ́rin, ìjọ́ kẹrin rèé, á ti máa run. Wọ́n gbé ìgbésẹ̀ àgbàgbọ́, wọ́n gbọ́rọ̀ sí Ọlọ́run lẹ́nu, wọ́n gbọ́rọ̀ sí Jésù lẹ́nu kí iṣẹ́ ìyanu kí ó lè bá a ṣe. Wọ́n yí òkúta náà kúrò. Jésù pe Lásárù jáde nínú ipò òkú, Lásárù sì jáde. Kí la fẹ́ rí kọ́ nínú ìtàn yìí? Bóyá ìwọ náà ti wà tí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti jẹ́ òkú nínú ayé rẹ̀, tó ń wá kí Ọlọ́run kí ó ṣiṣẹ́ ìyanu. Ọlọ́run fẹ́ láti ṣe, ṣùgbọ́n tó kù ní wípé nǹkan kan wà tí wọ́n ń láti ṣe. Ìwọ náà láti yí gbé òkúta náà kúrò kí Ọlọ́run kí ó lè ṣiṣẹ́ ìyanu. Ṣé o mọ̀ wípé Jésù ní agbára láti yí òkúta náà kúrò? Ṣùgbọ́n Jésù sọ fún wọn wípé n tí ẹ̀yin ó ṣe ni kí ẹ̀yin gbé òkúta kúrò, kí ẹ̀yin wá wo ohun tí Ọlọ́run ó ṣe. Kí ní dìwọ náà lọ́wọ́ tí ò jẹ́ kó rí ìyanu Ọlọ́run nínú ayé rẹ̀? Òkúta tó yẹ kó yí kúrò.
Ò tí ì yí kúrò. Àwọn oníkìlò òkúta náà, wọ́n ṣàlàyé àwọn òkúta náà fún ọ. Kódà wọ́n pọ̀, mi ò lè dárúkọ wọn tán. Ṣùgbọ́n àmọ́ òkúta èyí tí ń dìwọ́ náà lọ́wọ́ tó yẹ kó o yí kúrò kó o lè bá jẹ́ kí Jésù kó ṣiṣẹ́ ìyanu nínú ayé rẹ̀. Jésù fẹ́ ṣiṣẹ́ ìyanu nínú ayé onígbàgbọ́. Ó fẹ́ ṣiṣẹ́ ìyanu nínú ayé àwọn ọmọ rẹ̀. Ó ń wí fún ọ lónìí, yí òkúta náà kúrò, gbé òkúta náà kúrò lọ́nà, jẹ́ kí n lè ràn ọ́ lọ́wọ́. Gbé òkúta náà kúrò lọ́nà, jẹ́ kí n lè ṣiṣẹ́ ìyanu nínú ayé rẹ. Jẹ́ ń wí fún ọ báyìí wípé kí ni òkúta tí ń bẹ nínú ayé tiẹ̀ tó ti yẹ kó o mú kúrò tó o tí ì mú kúrò? Onígbàgbọ́ ni mò ń bá sọ̀rọ̀ nísinsìnyí. Àwa tá a ti ní Kristi nínú ayé wa, lóòótọ́ ni nígbà mìíràn a máa ṣubú, ṣùgbọ́n agbára ni wípé ká dìde padà, nítorí pé Bíbélì sọ wípé olódodo a máa ṣubú lẹ́ẹ̀méje, a sì tún dìde. Jẹ́ ń wí fún ọ lónìí, kí ni ń bẹ nínú ayé rẹ tó yẹ kó o yí kúrò kí Jésù lè bá ṣiṣẹ́ ìyanu? Ẹ̀bi Jésù kọ́ o, ẹ̀bi rẹ ni o, nítorí pé wọ́n lò tí ì ṣetán láti yí òkúta náà kúrò. Nígbà tí o bá gbé òkúta náà kúrò bí Màríà àti Mátà ṣe ṣe níjọ́ni, ó rí iṣẹ́ ìyanu Ọlọ́run. Òkúta àkọ́kọ́, bóyá ìgbé ayé ilé ayé ni wọ́n ń gbé. Onígbàgbọ́ ló pera rẹ̀, ṣùgbọ́n ìgbé ayé tó ń gbé kò bọ́ Ọlọ́run mu. Kọ́mọ tó jogún ń ó jọgbọ̀n lẹ́yìn bá kiri. Ẹ gbégbé ayé tó wu Ọlọ́run. Yí òkúta ìgbé ayé àìwùwà bí Ọlọ́run kúrò kí Ọlọ́run kí ó lè bá ṣe iṣẹ́ ìyanu nínú ayé rẹ̀. Jésù ń wí fún ọ lónìí, gbé òkúta náà kúrò. Ó ṣetán láti ràn ọ́ lọ́wọ́. Gbé òkúta náà kúrò. Òkúta kíni? Òkúta ìwùwà bí Ọlọ́run. Gbé kúrò. Kò sí ọmọ Ọlọ́run tí ó lè máa gbé nínú ẹ̀ṣẹ̀ tí ó ní kí oore ọ̀fẹ́ ó pọ̀ sí. Jésù ń sọ fún ọ lónìí, o nílò láti yí òkúta ń kúrò. Nígbà tó bá gbé òkúta náà kúrò, ó rí ọwọ́ Ọlọ́run nínú ayé rẹ̀. Níwọ̀n ìgbà tí òkúta àwọn ò bá tí ì gbé kúrò, ò tí ì lè rí ìyanu Ọlọ́run. Ó ń dúró dè ọ́ lónìí. Ọ̀la lè pẹ́ jù. Ibikíbi tó o bá wà tó ti ń gbọ́ mi, ìwọ náà lè wo ayé rẹ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Òkúta wo ní bẹ́ńbẹ́ tọ́lọ́run sọ fún ọ wípé gbé kúrò? Tó o bá ti gbé kúrò, ó sì rí ìyanu mi nínú ayé rẹ. Jẹ́ n bi ọ́ léèrè lónìí, kí ni òkúta náà nínú ayé rẹ tó yẹ kó o gbé kúrò? Òkúta kejì tí mo fẹ́ sọ fún ọ ni wípé òkúta ìgbàgbọ́. Ẹni tí ò bá nígbàgbọ́ nínú Ọlọ́run kò lè rí agbára Ọlọ́run. Àìgbàgbọ́ ní ń da ọ̀pọ̀lọpọ̀ láàmú lónìí. Àìgbàgbọ́ ló sún wa débi pé à ń wá omi. Àìgbàgbọ́ ló sún wa débi pé à ń wó òróró. Àìgbàgbọ́ ló mú ẹlòmíràn máa sá káàkiri orí òkè láti bí síbí. Gbogbo bí ìpàdé bá wà ni wọ́n fẹ́ lọ. Gbogbo bí tí wọ́n bá ti gbọ́ pé kinní kan bẹ̀ náà lẹ gbogbo wọn fẹ́ lọ. Jẹ́ ń sọ fún ọ lónìí, òkúta ni àìgbàgbọ́ jẹ́ nínú ayé rẹ. Òun ni ò jẹ́ kó o rí iṣẹ́ ìyanu Ọlọ́run. Mò ń wí fún ọ lónìí, gbé òkúta náà kúrò. Tó o bá gbé òkúta ìgbàgbọ́ kúrò, ìwọ yóò rí ìyanu Ọlọ́run. Tó o bá gbé òkúta àìgbà Ọlọ́run gbọ́ kúrò, o ó rí ìyanu Ọlọ́run. If you don't believe that God will do something miraculous, you certainly won't do any work that needs God's miraculous hand to work. Tó o bá nígbàgbọ́ wípé Ọlọ́run lè ṣe iṣẹ́ ìyanu, o ò ní ṣiṣẹ́ tó yẹ kó o ṣe kó o lè bá rí iṣẹ́ ìyanu Ọlọ́run nínú ayé rẹ. Belief is what moves you to step out and see what God can do through your life. Ìgbàgbọ́ ló máa ń ru wá sókè láti lè jáde wípé mo fẹ́ wo ohun tí Ọlọ́run lè ṣe nínú ayé mi. Ọlọ́run ní gbogbo agbára. Jésù ní gbogbo agbára láyé àti ọ̀run ló wà lọ́wọ́ òun. Jésù sì ń gbénu wa. Jẹ́ ń wí fún ọ wípé agbára Jésù tí ń gbénu rẹ ó lè ṣiṣẹ́ ìyanu nínú ayé rẹ. Ṣùgbọ́n wàhálà tí ń bẹ ńbẹ̀ ni pé òkúta ní sì ń di lọ́wọ́. Ó ń wí fún ọ lónìí, yí òkúta náà kúrò. Bóyá òkúta ìgbé ayé tinú ayé yìí ni, yí kúrò. Bóyá òkúta àìgbàgbọ́ ni, Yí kúrò. Tó o bá yí òkúta náà kúrò, o ó rí ìyanu Kristi nínú ayé rẹ. Tó o bá yí kúrò, o ó rí agbára Ọlọ́run. Jésù dúró, Jésù ń dúró dè ọ́. Ó fẹ́ kó o yí òkúta náà kúrò. Jẹ́ n fún ọ ní òkúta míì. Bóyá òkúta tiẹ̀, òun ni òkúta wípé ọkàn rẹ ó ti di wípé kò sí nǹkan míì mọ́, kò sí ní tọ́lọ́run lè ṣe mọ́. Jẹ́ n sọ fún ọ, ó lè má ṣeé ṣe pẹ̀lú ènìyàn, ṣùgbọ́n pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ni ṣíṣe. God is the God of the impossible. Kò túmọ̀ sí ohun tí dókítà bá wí fún ọ, kò túmọ̀ sí ohun tá a ti sọ fún ọ pé kò lè ṣeé ṣe. Kò sí ohun tọ́lọ́run ò lè ṣe. Ìwọ ni kó mú ọkàn wípé kò lè ṣe kúrò. Ìwọ ni kó mú ọkàn wípé ah, ṣó wa lè ṣeé ṣe bí? Má ní irú ìgbàgbọ́ bẹ́ẹ̀ nínú ọkàn rẹ. Òkúta tí ò dára ni, yí kúrò. Jẹ́ kí Ọlọ́run kí ó lè ṣiṣẹ́ ìyanu nínú ayé rẹ. Jẹ́ kí Ọlọ́run kí ó lè na ọwọ́ ìyanu sínú ayé rẹ. Mo wí fún ọ wípé àwọn òkúta nì tó yẹ ká yí kúrò. Òkúta àkọ́kọ́, òun ni òkúta wípé mo fẹ́ ìgbé ayé tí ò tẹ́ Ọlọ́run lọ́rùn, ìgbé ayé ẹ̀ṣẹ̀, òkúta burúkú ni, yí kúrò. Tó o bá yí kúrò, ó rí ìyanu Ọlọ́run. Ohun ẹ̀kejì tí mo sọ fún ọ ni pé ìgbé ayé wípé àìgbàgbọ́, tó o bá nígbàgbọ́ nínú tọ́lọ́run lè ṣe, òkúta tí ò dáa ni, yí kúrò nínú ayé rẹ. Jẹ́ kí Ọlọ́run kí ó lè ṣiṣẹ́ ìyanu. Ní ẹlẹ́ẹ̀kẹta tí mo sọ fún ọ ni pé bóyá o ti ní ọkàn wípé kò lè ṣeé ṣe, yí òkúta kò lè ṣeé ṣe kúrò nínú ayé rẹ. Ọlọ́run fẹ́ bọ́ ọ ṣe. Ọlọ́run ní agbára láti ṣe. Jésù ń dúró dè ọ́. Ó fẹ́ kó o yí òkúta náà kúrò kó lè bá rí iṣẹ́ ìyanu Ọlọ́run. Ọdún míì la tún ti bẹ̀rẹ̀. Bó o bá yí òkúta kúrò, bẹ́ẹ̀ náà lọ́dún yóò tún ṣe lọ. Ṣùgbọ́n yí òkúta náà kúrò lónìí. Mo gbàgbọ́ wípé Ọlọ́run yóò ṣe iṣẹ́ ìyanu nínú ayé rẹ̀. Jésù wípé ẹ gbé òkúta náà kúrò. Maria àti Mátà gbọ́rọ̀ sí Jésù lẹ́nu. Wọ́n gbé òkúta náà kúrò. Arákùnrin Lásárù ó jáde kúrò nínú ipò òkú. Ẹni tí mò ń wí fún ìwọ náà ni wípé gbé òkúta náà kúrò. Bó ṣe òkúta àìgbàgbọ́, gbé kúrò. Òkúta ìgbé ayé ẹ̀ṣẹ̀, gbé kúrò. Bákan náà mo wí fún ọ wípé tó bá jẹ́ pé ọkàn òkúta ọkàn wípé kò lè ṣeé ṣe ló ní, mú kúrò lónìí, nítorí wípé kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Jẹ́ n wí fún ọ wípé nígbà mìíràn òkúta yìí máa ń jẹ́ òkúta àìlè ṣiṣẹ́. Kí nìyẹn túmọ̀ sí? Àwa náà ní ojúṣe láti ṣe. Ẹnìkan á máa wí ńgbà kan ní pé tí n bá ṣe iṣẹ́ bàbá, bàbá náà ó lè ṣe iṣẹ́ mi. Kí ni orin kan máa wà tí wọ́n máa kọ nínú ìjọ níjọ́un? Wọ́n ò ní kí ni iṣẹ́ rẹ f'Olúwa? A ní o dáwó, olóòdá. A ní o kọrin, olóòkọ. Kí wàá lọ fẹ́ ṣe? Bóyá àìṣiṣẹ́ rẹ fọlọ́run gan, òun ni òkúta tó ní láti mú kúrò kí Ọlọ́run ó lè ṣiṣẹ́ ìyanu nínú ayé rẹ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè jẹ́ òkúta tí wọn ò ní lè mẹ́nuba gbogbo rẹ̀ tán. Ṣùgbọ́n jẹ́ n wí fún ọ lónìí, bóyá ò ṣiṣẹ́ fọlọ́run nínú ọdún tó kọjá, èèyàn mélòó ló sọ ọ̀rọ̀ nípa Jésù fún? Èèyàn mélòó ló sọ fún wípé Jésù kú lórí igi àgbélébù? Ìgbàgbé kan ṣe ká gbanilà. Ìwọ̀nba àsìkò tọ́lọ́run bá fún wa láti wà nínú ayé, a nílò láti wàásù Jésù. A nílò láti ṣiṣẹ́ fún Ọlọ́run àwa náà. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń lérò wípé iṣẹ́ oníwàásù nìkan ni. Iṣẹ́ oníwàásù nìkan kọ́, ìwọ náà níṣẹ́ láti ṣe. Ìwọ náà nílò láti jáde láti jèrè ọkàn. Ìwọ náà nílò láti mú yàn wá sílé ìjọsìn kí wọ́n lè bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Mi ò mọ iye èèyàn tó wà ní ibi ipò òkú Lásárù, ṣùgbọ́n mo mọ̀ pé èrò pọ̀, ẹkún pọ̀ níjọ́ náà. Ṣùgbọ́n nígbà tá a yí òkúta náà kúrò, Jésù ṣiṣẹ́ ìyanu. Ìwọ náà yí òkúta náà kúrò ní àkókò yìí, má fi dọ́là.
Òkúta bóyá ìgbé ayé ẹ̀ṣẹ̀ ni wọ́n sì ń gbé, òkúta tó o ní láti yí kúrò nù, nítorí pé tó o bá yí kúrò, o ò ní rí ọwọ́ Ọlọ́run, o ò ní ríṣẹ́ ìyanu Ọlọ́run. Bí o bá gbé òkúta ìgbàgbọ́ kúrò, kò sí ohun tí Ọlọ́run lè ṣe. Bíbélì tẹ̀ fi yé wa wípé tí ìgbàgbọ́ wa bá kéré bí hóró mọ́sítádì, ó là lè pàṣẹ fún òkè, òkè á dẹ̀ ṣídìí. Ǹjẹ́ wọ́n nígbàgbọ́? Tó o bá nígbàgbọ́ nínú t'Olúwa lè ṣe fún ọ, yí òkúta náà kúrò lónìí kó o lè bá nígbàgbọ́. Bákan náà mo fẹ́ sọ fún ọ wípé tó bá jẹ́ pé ẹ̀mí wípé kò lè ṣeé ṣe nìwọ náà ní, yí kúrò. Yí òkúta náà kúrò. Gbé òkúta náà kúrò. Òkúta àìlè ṣiṣẹ́ fọlọ́run. Ọlọ́run ń dúró dè ọ́. Ọdún míì ló tún ti bẹ̀rẹ̀ yìí. Ṣiṣẹ́ fọlọ́run. Jèrè ọkàn fọlọ́run. Ó gbà ọ́ là kí ẹlòmíràn lè bá gbọ́ nípa iṣẹ́ ìyanu ìgbàlà ni. Ìwọ náà ṣiṣẹ́ fọlọ́run. Tó o bá tí máa báyàn sọ̀rọ̀ nípa Jésù Kristi, òkúta tí ò yẹ ó wà ńbẹ̀ ni. Yí kúrò kí Ọlọ́run kí ó lè bá ṣiṣẹ́ ìyanu nínú ayé rẹ̀. Ní ìparí, jẹ́ ń wí fún ọ wípé òkúta náà lè jẹ́ òkúta àìgbọràn. Òkúta kí ni mo pè àìgbọràn? Yí òkúta àìgbọràn kúrò nínú ayé rẹ̀. Àsìkò náà rèé láti gbọ́ràn sí Ọlọ́run. Kí ni ibi tó o ti ń ṣe àìgbọràn? Bóyá o jẹ́ ẹni tó ní tó lè fúnni ṣùgbọ́n tó sọ pé mi ò fúnyàn, àìgbọràn ni. Kò sí ohun tó ní kí onígbàgbọ́ má ran onígbàgbọ́ míì lọ́wọ́. Tó o bá níran ẹlòmíì lọ́wọ́, tó o bá kọ̀, tó o bá ṣe, àìgbọràn ni. Òkúta àìgbọràn pọ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ǹjẹ́ o tiẹ̀ máa gbàdúrà? Òkúta tiẹ̀ nu. Bọ́ ò bá gbàdúrà, bó o ló ṣe fẹ́ kọ́lọ́run ó ṣiṣẹ́ ìyanu? O nílò láti gbé òkúta yìí kúrò. O nílò láti yí i kúrò kí Ọlọ́run kí ó lè ṣiṣẹ́ ìyanu nínú ayé rẹ. O nílò láti gbé nínú òdiwọ̀n Ọlọ́run. Nígbà náà ni ìwọ náà ó rí agbára Ọlọ́run nínú ayé rẹ. Mò ń rọ̀ ọ́ lónìí wípé kó o jẹ́ kí Ọlọ́run kí ó ṣiṣẹ́ ìyanu. Gbé òkúta náà kúrò. Òkúta kí ni mo pè é? Jẹ́ n rán ọ létí. Òkúta gbígbé nínú ẹ̀ṣẹ̀, o nílò láti gbé kúrò. Tó o bá gbé kúrò, o ò ní rí iṣẹ́ ìyanu Ọlọ́run. Òkúta kí ni mo pè é? Òkúta ọkàn, òkúta wípé mi ò gba Ọlọ́run gbọ́. O nílò láti gbé òkúta yìí kúrò. Ọlọ́run dúró dè ọ́. Yí òkúta náà kúrò, jẹ́ kí ó ṣiṣẹ́ ìyanu. Bóyá nínú ayé tiẹ̀, òkúta wípé o ti lọ́kàn wípé kò lè ṣeé ṣe. Ta ló sọ fún ọ wípé kò lè ṣeé ṣe? Ó lè ṣeé ṣe. Ọlọ́run nìkan ló lè ṣe ni. Kò tún sọ́nà mìíràn. Ọlọ́run nìkan ló lè bọ́ ṣe. Jẹ́ ń sọ fún ọ lónìí, mú ọkàn wípé kò lè ṣeé ṣe kúrò, nítorí Ọlọ́run tá à ń sìn, Ọlọ́run tó lè ṣe ohun gbogbo ni. Ọlọ́run tó lágbára lórí ohun gbogbo ni. Òun ló sì ní àṣẹ lórí ohun gbogbo. A máa ń wí kinní kan ní tí Ọlọ́run bá sọ̀rọ̀, ẹ̀dá kan ò lè yí padà. Ilẹ̀kùn tọ́lọ́run bá tì, èṣù gan ò lè ṣí. Kò sí ẹni tí ó tún lè ṣí. Mò ń sọ fún ọ ní òní wípé gbé òkúta wípé kò lè ṣeé ṣe kúrò ní ọkàn rẹ. Gbé òkúta wípé o ò ní ṣe nǹkan kan fọ́lọ́run kúrò. Àwọn kan tí ń mú ìdíwọ́ wá rè, àwọn tí ò tí ì jẹ́ o máa rí iṣẹ́ ìyanu Ọlọ́run rèé. Kò sí nǹkan kan ń bò mìíràn. Bọ́ ọba rẹ́ni tí ń ṣiṣẹ́, tí ń ṣe gbogbo nǹkan tá à ń wí tọ́lọ́run gbéga, ọ̀pọ̀lọpọ̀ ọgbà àwọn èèyàn máa jowú rẹ̀. Wọ́n ò ní ṣóun nìkan ni. Bó o ní ṣe ń ṣe, àbó tẹ kò tẹ́ǹdì, ọgbọ́n tọ́lọ́run wí ni. Ó yí òkúta tó lè dí lọ́wọ́ kúrò. Ọlọ́run dẹ̀ ṣiṣẹ́ ìyanu nínú ayé rẹ̀. Mo wí fún ọ bákan náà wípé òkúta àìgbọràn gbé kúrò nínú ayé rẹ̀. Tó o bá yí kúrò nínú ayé rẹ̀, o ò ní fún Kristi láǹfààní láti lè ṣiṣẹ́ ìyanu nínú ayé rẹ̀. Onígbàgbọ́ nù. Ìwọ tó bá wù fẹ́, ìwọ àwọn kan sì wà tó jẹ́ pé wọ́n fẹ́ láti rí iṣẹ́ ìyanu Ọlọ́run, ṣùgbọ́n wọ́n ṣe ní ìgbàlà. O ò ní ìbáṣepọ̀ pẹ̀lú Jésù. Jésù ni o nílò Jésù lónìí ìwọ náà, kí ìwọ náà ó lè bá yí òkúta wọn nì kúrò, kí Jésù lè bá ṣiṣẹ́ ìyanu nínú ayé rẹ̀. Ó ní kíni jẹ́ ń wí fún ọ wípé o nílò ìgbàlà lónìí.
Jésù nìkan ni ọ̀nà. Jésù ní èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Kò sẹ́nikẹ́ni tó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi. O nílò láti mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ló jẹ́. O nílò láti mọ̀ pé àwọn ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ kọ́ ló sọ ọ́ dẹlẹ́ṣẹ̀. O jẹ́ ẹlẹ́ṣẹ̀ nítorí pé a bí ọ bẹ́ẹ̀ ni. O jogún àwọ̀ ẹ̀ṣẹ̀ látọ̀dọ̀ Ádámù àti Éfà. A kì í kọ́ ọmọ ẹni kó lọ parọ́ kó tó parọ́. Ó ti wà nínú àjogúnbá àwọ̀ tá a jogúnbá lọ́dọ̀ Ádámù. Jẹ́ ń wí fún ọ wípé torí rẹ̀ ni Kristi fi wá sórí igi àgbélébù. Ìbá ṣeéṣe fún ènìyàn láti gbé ìgbé ayé tí kò ní ní ẹ̀ṣẹ̀ kankan ni, Jésù ìbá má ti wá láti kú. Ṣùgbọ́n ó wá, ó kú lórí igi àgbélébù. Gbogbo ohun tó yẹ kí ìwọ san ló san. A pa fún ọ. Ó jí dìde níjọ́ kẹta kí ìwọ lè ní ìyè àìnípẹ̀kun. Jésù wípé nínú ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 28, èmi ó fún wọn ní ìyè àìnípẹ̀kun, wọn kì yóò ṣègbé láéláé, kò sì sí ẹnikẹ́ni tí ó lè já wọn gbà kúrò ní ọwọ́ mi. Lónìí tó o bá ní Kristi, ó ti wà ní ọwọ́ Bàbá, kò sí ẹni tó lè já ọ gbà. Ìwọ náà wà lára àwọn tí à ń bá sọ̀rọ̀. Ìwọ náà lè wà lára àwọn tí à ń bá sọ̀rọ̀ wípé òkúta wo ló kù tó ní láti máa yí kúrò. Òkúta ẹni ń jẹ́ bí ìdàgbàsókè, ó máa yí kúrò, bẹ́ẹ̀ lọ́lọ́run ó máa nawọ́ iṣẹ́ ìyanu sí ọ. Mo wí fún ọ lónìí, má gbàgbé òkúta ìgbé ayé inú ayé yìí, òkúta ìwà bí ẹlẹ́ṣẹ̀ yí kúrò nínú ayé rẹ. Òkúta ìgbàgbọ́ yí kúrò nínú ayé rẹ. Bóyá o ní òkúta wípé kíní ò lè ṣeé ṣe, ó ti pọ̀jù kọ́lọ́run ó lè ṣe nǹkan kan lọ, kò sí ní tó tóbi jù Ọlọ́run lọ. Yí òkúta yìí kúrò, Ọlọ́run yóò ṣe. Bákan náà ni òkúta kíni mo tún wí, òkúta pé mi ò ṣiṣẹ́ fọ́lọ́run. O nílò láti ṣiṣẹ́ fọ́lọ́run. Tó o bá ṣiṣẹ́ fọ́lọ́run, o ò lè rí ọwọ́ ìyanu Ọlọ́run. Níparí rẹ̀ mo wí pé òkúta ìgbọràn, o nílò láti yí kúrò nínú ayé rẹ̀ kó lè bá rí ọwọ́ ìyanu Ọlọ́run. Jésù sọ fún Mátà àti Màríà wípé ẹ yí òkúta náà kúrò. Wọ́n dẹ̀ yí òkúta náà kúrò. Wọ́n rí iṣẹ́ ìyanu Ọlọ́run. Lásárù dìde nínú òkú. Ìwọ náà yí òkúta náà kúrò lónìí. Kí ni òkúta tí ò bá jẹ́? Yí kúrò kó lè bá rí ọwọ́ ìyanu Ọlọ́run. Mo wí fún ọ lónìí wípé Ọlọ́run ń dúró dè ọ́, Jésù sì ń dúró dè ọ́ kó lè yí òkúta náà kúrò kó lè bá ṣiṣẹ́ ìyanu. Ìwọ tó o sì fẹ́ tí ò tí ì dẹni ìgbàlà ní Kristi lónìí, gba Kristi lónìí, ọ̀la lè pẹ́ jù. Ta ló mọ̀gbà tí ó dé? Kò sí. Bó bá ní Kristi lónìí, ìwọ náà wà nínú àwa tí à ń wí fún wípé a lè yí òkúta kúrò ká lè rí ọwọ́ Ọlọ́run nínú ayé wa.
Ẹ ṣé tẹ́ tẹ́tí sí ètò wa ní àkókò yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún òtítọ́ ọ̀rọ̀ rẹ̀ tó ti jáde. Mo fẹ́ gbàgbọ́ pé gbogbo ẹ̀yin olùgbọ́ wa àti olùwòran wa ni ẹ ti gba Jésù ní olùgbàlà. Tí ẹ ò bá ti gbà á, àǹfààní nìyí o. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé gbogbo èèyàn ló ṣáà ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Torí ẹ̀ṣẹ̀ wa a sì jẹ̀bi ikú. Ṣùgbọ́n Ọlọ́run fìfẹ́ òun pàápàá hàn sí wa ní pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Ẹ lè pe Jésù sọ́kàn yín, kẹ́ gbà á ikú rẹ̀, sísìn rẹ̀ àtàjíǹde rẹ̀ gẹ́gẹ́ bí ohun kan péré tó san gbèsè ẹ̀ṣẹ̀ wa. Tẹ́ bá fẹ́ ṣe eléyìí, ẹ kàn tẹrí yín ba níbi tẹ́ wà, kẹ́ pe Jésù sọ́kàn yín. Ẹ wí pé Jésù ọmọ Ọlọ́run, ṣàánú fèmí ẹlẹ́ṣẹ̀ kí o sì gba ọkàn mi là. Mo mọ̀ pé o kú, a sin ọ́, o sì jí dìde nítorí ẹ̀ṣẹ̀ mi. Jésù, wá sínú ọkàn mi kí o sì jẹ́ olùgbàlà ọkàn mi látòní lọ. Jésù, mo dúpẹ́ torí pé ẹ ti wọnú ọkàn mi. Jésù Olúwa wa, àmín. Bóyá ẹ ní ìbéèrè kan tàbí òmíràn lórí àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ ti gbọ́ yìí, ẹ lè pè wá lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n fi sí ojú afẹ́fẹ́ yìí: 07038085652, 07038085652 tàbí 07087682122, 07087682122, tàbí ẹ lè fi WhatsApp ránṣẹ́ sí wa ní 07055307492, 07055307492. Gbàgbọ́ wa ni pé ètò yìí ó ti jẹ́ orísun ìbùkún fún yín. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, níjọ́ mẹ́jọ a ó tún ṣe ètò yìí lẹ́ẹ̀kan sí i kí ẹ tún wá gbọ́ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ ṣé púpọ̀, ó dàbọ̀.